Oyin yàtọ̀ síra wọn o. Oyin téèyàn lè kó sára ọ̀tọ̀. Àwọn tèyí tó wà níbí báyìí, killer bees náà ní orúkọ tí òyìnbó pè wọ́n. Wọ́n lè pa nǹkan, wọ́n lè pa nǹkan ẹlẹ́mìí bí ajá, ajáko, ewúrẹ́, nǹkan nǹkan bí wọ́n ṣe láwọn lágbára tó. So tí àwọn oyin wa yìí tí wọ́n bá dojú ìjà kọ wọ́n, wọ́n ó pa wọ́n ráúráú. Oríṣiríṣi irinṣẹ́ náà la fi ń ṣiṣẹ́ oyin. Eléyìí tó wà níbí báyìí, honey presser náà là ń pe orúkọ ẹ̀. Tá a bá kó oyin tán láti inú oko, ibi tá a wá dá a sí nì, oyin ó dẹ̀ mọ́ jáde ní ìsàlẹ̀ rẹ̀. Filtrate residue òun ó wà ní òkè. Ẹ kú àbọ̀ sí ilé oyin ti Prince D Agro Consult Company gbàrà. Tí a bá kórè oyin tán, bí ó ṣe rí òun làwọn nǹkan tó wà ńlẹ̀ẹ́lẹ̀ yìí. Bóyin ṣe rí gangan òun ni àwọn eléyìí. Àwọn eléyìí là ń pè ní honeycomb. Honeycomb leléyìí, bóyin ṣe rí gan kó tó ẹ̀rí àwọn kòkòrò oyin tá à ń sọ, àwọn náà wà ńbẹ̀ yìí. Bó ṣe rí leléyìí, lẹ́yìn ìgbà tí a bá kó wọlé ní fọ́ọ̀mù yìí, òun là wá dà sínú irú machine tá a fi hàn wá níta. Ibẹ̀ láti fún oyin yẹn. Eléyìí honeycomb yìí, ó wúlò púpọ̀ gan, pàápàá jùlọ fún àwọn tí wọ́n ní àìsàn diabetes. Èèyàn lè jẹ tí ò sáburú kankan tí ó ṣe, bíi chewing gum ni téèyàn bá jẹ òun ni. Very delicious. Kì í dẹ̀ ṣe pé ó dùn nìkan, ó ní àwọn nutrient factors tó wà nínú ẹ̀ tó ń ṣiṣẹ́ ní àgọ́ ara, èyí tó ń ṣèwòsàn, èyí tó dẹ̀ jẹ́ bíi oúnjẹ náà. So àwọn tí wọ́n máa ń sọ pé téèyàn bá ní diabetes kò yẹ kó lo oyin, ó lè lo oyin, kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Ẹni tó bá ní diabetes, ìyàtọ̀ tó wà níbi kóun máa lo eléyìí ó yàtọ̀ sẹ́ni tí ó lo oyin tá a ti fún jáde fún rẹ̀, because níbi eléyìí, nǹkan tá à ń pè ní wax ó wà ní ara comb yìí, débi tó jẹ́ wípé òun tún reduce nǹkan tó ń pè ní glycemic index, because glycemic index yìí òun ló jẹ́ factor tó máa ń determine bí sugar level ó ṣe lọ sókè àbí wá sí ìsàlẹ̀. So bí glycemic index yẹn bá ṣe lọ sókè sí, bẹ́ẹ̀ náà ni tendency àti rise blood sugar, bẹ́ẹ̀ náà ni yóò ṣe high sí. Èyí tó bá lọlẹ̀ náà yóò lọlẹ̀. So glycemic index oyin tó wà lára eléyìí bó ṣe wà yìí, ó tún lò sí oyin eléyìí tí a ti fún jáde yìí. So honeycomb leléyìí, ó dẹ̀ dáa púpọ̀. Then storage oyin. Oyin ò gbọ́dọ̀ wà nílẹ̀ ẹlẹ̀ lásán o. Oyin ò gbọ́dọ̀ wà ní ilẹ̀ ẹlẹ̀ lásán, because ilẹ̀ ẹlẹ̀ lásán àti tiles àti cement, ó ní temperature titi ẹ̀ tó yàtọ̀ sí normal atmospheric temperature. Torí pé kí ni, tó bá wà nílẹ̀ ẹlẹ̀ lásán, temperature tó fẹ́ tí tiles yìí fẹ́ generate yóò affect the content tó wà nínú oyin yìí. Ó dẹ̀ lè trigger phenomenon kan tá à ń pè ní crystallization àbí granulation, kí oyin dì kó wá dàbí sugar. Tẹ́lẹ̀ yìí dẹ̀ jẹ́ nǹkan táwọn èèyàn máa ń sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ pé, ah, báwo loyin ṣe fẹ́ dì? Oyin lè dì. In fact, gbogbo oyin pátápátá náà ni ó padà dì. Ìgbà tí ó kàn dì òun ni ó yàtọ̀ síra wọn. Ìmíì lè mọ́ ju oṣù 3 lọ, ìmíì lè tó 20 ọdún kó tó di wípé yóò dì. Ìmíì wà tó yẹ pé tá a bá ń harvest lọ́wọ́ gangan láti inú àpótí oyin yẹn láti rí i pé eléyìí o, ó ti crystallize, tó ti dì láti inú ilé oyin. So báwo la ṣe tọ́jú oyin wa fúngbà pípẹ́ tí ò ní sí nǹkan kan tí ó ṣe? Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé oyin tó bá jẹ́ oyin gidi kò kí ń bàjẹ́. A gbọ́dọ̀ provide nǹkan tá à ń pè ní pellet báyìí, tó fi jẹ́ pé kò sírú ohun tó fẹ́ ṣẹlẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀ tí ó fi ní effect lórí oyin tí a gbé sí orí ẹ̀. So ó ṣe pàtàkì púpọ̀ kéèyàn ní ìmọ̀ àtẹ̀kọ́ béèyàn ṣe máa ń tọ́jú oyin tí ó fi wà ní bó ṣe yẹ kó wà àti bó ṣe wà fún ìgbà pípẹ́. Lóòótọ́, oyin bá ti ń pẹ́ ńlẹ̀, ó ní tendency àti pé kí àwọ̀ rẹ̀, colour rẹ̀ kó mọ dark, kó mọ dúdú yàtọ̀ sí bó ṣe mọ́ tẹ́lẹ̀ nígbà tí èèyàn kọ́kọ́ ṣe ìkórè oyin yẹn. Pé colour rẹ̀ change yẹn ò mean pé quality rẹ̀ wà affected. So bí eléyìí ṣe rí. Then mini raw material unit, èèyàn gbọ́dọ̀ ní àwọn àyè tí ó mọ pa àwọn nǹkan tí wọ́n ń lò bí ike lóníranran. Eléyìí nísìnyí 200 ml. Àwọn honeycomb tójú rẹ̀ fẹ̀ náà là ń kó sílẹ̀. Àwọn kéékèèké 100 ml, 500 ml.
Then 1 litre, 5 litres, 2 litres, bó ti ṣe wà nìyẹn. Then ibi báyìí ni packaging. Packaging yìí, òun túmọ̀ sí wípé gbogbo ohun tó bá ti wà níbí báyìí, ó ti ṣetán fún títà, ó ti ṣe é tà. Òun lélẹ̀. Gbogbo ohun tó wà níbí, àwọn tó fẹ́ rà ní carton carton, àwọn leléyìí wà fún. Ẹlẹ́yọ ẹyọ, a fẹ́ 10, a fẹ́ 15, ibi eléyìí là ń pè ní packaging. Then honeycomb, pé okay, bá a tiẹ̀ wá ṣe wí tó náà o, kò tẹ́ èmi lọ́rùn, mo fẹ́ fún oyin mi fúnra mi, honeycomb leléyìí. Ẹni tó bá gbé lọ, tó bá fẹ́ mọ jẹ́ fún rẹ̀, ó lè mọ jẹ́. A dẹ̀ tún ní honey infused with ginger. Eléyìí tún ti kọjá oyin lásán, ó ti ní spice tí wọ́n ń pè ní ginger, tóun náà tún ní àwọn iṣẹ́ aṣaralóore lóníranran. Honey with turmeric and piperine. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé turmeric nìkan fún rẹ̀ kò ń tètè ń wà assimilated into the bloodstream, àfi tí black pepper, material kan tó wà nínú black pepper tó ń pè ní piperine. So òun ni a ṣe òǹdíwọ̀n rẹ̀ tó wà nínú eléyìí. Kò jẹ́ pé irú àwọn eléyìí ó ní cure kan tó ń ṣe fún àìsàn kan àbí ìwòsàn kan, ó kàn jẹ́ àwọn nǹkan tí ó ń ṣe kíni, tó ń fún okun ní agbára, tó ń fara lókun, débi tó jẹ́ wípé tí kò ní jẹ́ kéèyàn máa ní àwọn ìpèníjà àti ìdojúkọ nínú àgọ́ ara rẹ̀. Then kò ń ṣe oyin nìkan ló jẹ́ èlò tó ń nǹkan àlùmọ́nì tó ń jáde látara àwọn kòkòrò tá a pè ní honey bees yìí. In fact, àwọn onímọ̀ kan jẹ́ ká mọ̀ wípé lọ́dọ̀ ti tàwọn o, oyin ni product tó kéré jù nínú nǹkan tí àwọn bees tí wọ́n ń produce. Ẹ jẹ́ ká jọ wo eléyìí. Gbé mi. Bee wax náà ló ń gbélé. Lẹ́yìn ìgbà tí èèyàn bá ti yọ oyin kúrò nínú afárá, afárá tó kù tó jẹ́ remnant téèyàn wò pé ó yẹ kéèyàn lọ dàánù, àtara ẹ̀ náà la ti ń yọ eléyìí. Ẹ jẹ́ ká wò. Bá a ṣe ń wò ó pé okay, a ti yọ nǹkan tá a nílò tán lára ẹ̀, nǹkan tí ò wúlò ló kù. 11.10 multiply by ₦10,000 náà ni nǹkan tó tẹ wò ó pé kò wúlò tó wà ńlẹ̀ yìí náà ló fún wa bó ṣe wà yìí. Aside from bee wax, we have other bee products as well, like the propolis, the royal jelly, and again, èyí tó tún ṣe pàtàkì ńbẹ̀ òun ni bá a ṣe ń lo àwọn kòkòrò oyin láti fi ṣe ìwòsàn léléyìí tí wọ́n ń pè ní apitherapy. Kéèyàn wo ibi tẹ́nìkan ti ní stroke, kéèyàn dẹ̀ wò pé point wo lèèyàn ti lè fi oyin ta onítọ̀hún, ní ẹ̀ẹ̀mélòó ló yẹ kéèyàn foyin yẹn ta ẹni yẹn tó fi di pé yóò máa ní relief níbi tí ó ti ní stroke, tó jẹ́ pé ẹni tí ìlera rẹ̀ ò tó tẹ́lẹ̀ yóò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìlera. So ọ̀rọ̀ bá a ṣe ń lo ìfoyintayàn láti fi ṣe ìwòsàn, ọ̀nà kan tóun náà tún lọ tó jìnnà gan tí mi ì ní fẹ́ mẹ́nu bà ni. So nǹkan tí mo wá fẹ́ sọ ní pàtàkì ńbẹ̀ ni wípé nínú gbogbo àwọn ọ̀nà ìgbàrówó tí wọ́n ń pè ní business tó jẹ mọ́ ọ̀nà ti kòkòrò àbí nǹkan ọ̀gbìn, mo lè sọ gbòógì wípé ọ̀sìn oyin ó jẹ́ iṣẹ́ kan tó wúlò púpọ̀, tó dẹ̀ wà highly lucrative, torí wípé kí ni, ó jẹ́ iṣẹ́ kan tí ó require pé kéèyàn máa wà ńbẹ̀ ní gbogbo ìgbà. Ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ wípé owó díẹ̀ ó lè ṣe. Ó dẹ̀ tún jẹ́ iṣẹ́ kan tó jẹ́ wípé bílẹ̀ ṣe dáa sí, bílẹ̀ ṣe lọ́ràá sí, kò ní í ṣe pẹ̀lú ọ̀sìn oyin. Ó tún wá jẹ́ iṣẹ́ kan téèyàn lè ṣe láì jẹ́ pé èèyàn nílẹ̀ gan pàápàá. Bí àpẹẹrẹ, èèyàn tó ní oko máńgò àbó lóko kaṣú, téèyàn wá lọ bá pé, "Bàbá, ó ní nǹkan tí mo lè ṣe lóko yín yìí tó jẹ́ pé tó bá jẹ́ pé tọ́ọ̀nù kan kaṣú lẹ̀ ń rí sà lọ́dún tẹ́lẹ̀, ẹ máa rí tọ́ọ̀nù 5." Ọ̀nà wo? Màá gbé àwọn oyin wá ní ó níṣẹ́ tí wọ́n máa ṣe níbi oko. Oko téèyàn gbé oyin lọ síbẹ̀, ìyàtọ̀ ó dé bá oko yẹn, èèyàn náà ó dẹ̀ máa rí owó látara àwọn ìkórè téèyàn bá ń ṣe lórí ọ̀sìn oyin tí èèyàn ń ṣe. Kí ni wá ni ohun tí mo fẹ́ sọ ni pé oyin ó jẹ́ ohun àlùmọ́nì kan tí a lè fi wé epo tí wọ́n ń wà, bó tiẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà a ti wa epo kan omi.
Ṣùgbọ́n tí oyin yìí, ó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì kan tá àti ẹ̀ tí ì tọwọ́ bọ̀ rárá, tí a dẹ̀ ń gba àwọn ọ̀dọ́ ní ìyànjú wípé kí wọ́n tojú bọ̀, kí wọ́n fojú sí, kí wọ́n dẹ̀ rí àǹfààní tí ó ṣe kíni, àǹfààní tí ó wà ńbẹ̀. Wọ́n ní ẹnìkan yìí fi oyin sẹ́nu ó rojú kókó. Ìmọ̀ náà ni ò débẹ̀. Èèyàn lè foyin sẹ́nu tí ó rojú kókó torí pé bitter honey wà. Tẹ́ foyin sẹ́nu, tẹ́ dẹ̀ rí pé oyin yìí korò, òun gan dẹ̀ ní ìwòsàn rẹ̀ tó lágbára ju eléyìí tí oyin rẹ̀ tó dùn lọ. Téèyàn bá dágbò, tó bá fi bitter honey yìí sí ojú egbò yẹn, yóò tètè sàn ju eléyìí tí wọ́n fi oyin tó dùn sí lọ. Kí ni wá ní nǹkan tó bí bitter honey gan? Àwọn oyin kòkòrò yìí, wọ́n ń ṣe àbẹ̀wò síbi àwọn igi kan tó jẹ́ pé oje tiwọn náà wulẹ̀ korò tẹ́lẹ̀, bí igi adàgbàmọ́niyénu, sunflower, Helianthus maximili, then Azadirachta indica, igi cassia dongoyaro. Tí wọ́n bá gba òdòdó, tí wọ́n dẹ̀ gba omi látara àwọn igi yìí, oyin tí wọ́n bá fi gbé jáde, tí wọ́n fi produce, dandan ni kí oyin yẹn náà ṣe kíni, oyin yìí náà korò. Táwọn kòkòrò oyin yìí náà bá ṣe àìlera láàrin ara wọn, àwọn náà máa ń wò pé ara igi wo làwọn ti lè lọ gba oje tó jẹ́ pé táwọn bá lò ó, yóò ṣiṣẹ́ fáwọn náà tí wọ́n dẹ̀ fi lálàáfíà padà. Àwọn náà máa ń ṣe visitation síbi àwọn plant tó jẹ́ wípé òdòdó wọn ṣe kíni, ó korò. Nítorí náà, ìmọ̀ nípa oyin àti ọ̀sìn oyin, nǹkan tí ò jẹ́ nǹkan kékeré ni, tó dẹ̀ jẹ́ pé ó tó nǹkan tí èèyàn lè kọjú mọ́. Iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì ẹnìkọ̀ọ̀kan wa yóò máa ré sí o.